Marshal sọ̀rọ̀ burúkú sí Emmanuella lọ́jọ́ ayẹyẹ ọjọ́ ìbí ọmọ ẹ̀. Títí Marshal tó jẹ́ ìyàwó olúayé fáwọn onífújì, ìyẹn Alhaji Wàsíù Ayinde, ti kọ àwọn ọ̀rọ̀ kan sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn lọ́jọ́ tí Anjọlá Olúwa, ọ̀kan nínú àwọn ọmọ tó bí fún Olúayé, pé ọdún 10. Títí sọ pé ọ̀rẹ́ tó di ọ̀tá lọ́sàn-án gan, àwọn àǹtí ìsọnù, àwọn ìkà èèyàn. Ohun tí Títí kọ́kọ́ kọ nìyí kó tó di pé ó wáá kí ọmọ rẹ̀ Anjọlá Olúwa kú ayẹyẹ ọjọ́ ìbí ọdún 10 rẹ̀ nílé ayé. Gbogbo àwọn tó wáá gbọ́ ohun tí Títí sọ yìí ni wọ́n ti ń sọ pé Emmanuella Àjíkẹ́ Òkín, ìyẹn ìyàwó Wàsíù tuntun, ni Títí ń bá wí, nítorí àǹtí àǹtí ni Anjọlá Olúwa máa ń pe Emmanuella kó tó di wípé ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn náà gba Wàsíù mọ́ Títí lọ́wọ́. Tẹ́ ò bá gbàgbé pé kò tí ì pẹ́ púpọ̀ sásìkò yìí ni Olúayé ṣègbéyàwó alárinrin pẹ̀lú Ella nípínlẹ̀ Ògùn, tó sì mú kí Títí kọ̀ láti jáde nínú ilé, táwọn kan sì ń sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Títí àti Ella, ṣùgbọ́n tí Ella ti padà di ṣọba lójú nínú ilé Olúayé báyìí, táwọn èèyàn sì ti ń sọ pé Ella ni Títí ń fi ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ ọjọ́ ìbí ọmọ rẹ̀ Anjọlá Olúwa bá wí.